Àsìkò yìí, ẹ̀yin èèyàn wa, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ìkànnì Àwarawa TV náà ni a tún ti ń kàn sí yín, níbi tí a ti máa ń mú wá lóríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, lórí ọ̀rọ̀ òṣèlú, lóhun tó ń lọ láwùjọ, ọ̀rọ̀ tí ó bá jẹ mọ́ gbogbo wa pátápátá náà la máa ń ṣàgbéyẹ̀wò lórí ìkànnì Àwarawa TV eléyìí tí a wà lórí YouTube báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa fún ti àsìkò yìí, tẹ́ ẹ̀ tí subscribe sórí YouTube channel wa, tó jẹ́ pé bóyá ẹ̀ kàn máa ń ó kàn máa ń bọ́ sójú ọwọ́ nígbà míì tẹ́ bá bọ́ sórí YouTube ni, ẹ tètè bá wa subscribe, kẹ́ turn on notification button yín. Tí ó bá ti ń tá bá ti ń drop gbogbo àwọn videos tá à ń drop báyìí pátápátá, á lè tètè máa notify yín lórí bó ṣe ń lọ. Tọ́ bó ṣe ń lọ fún ti àsìkò yìí, nǹkan ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀. Domestic violence, domestic violence tá à ń pariwo látọjọ́ yìí, tí wọ́n máa sọ pé ẹ obìnrin tó bá ti rí pé o ti wà nínú wàhálà in marriage yẹn ò safe mọ́, tètè kó o sá kúrò ńbẹ̀, tètè má jẹ́ kí wọ́n gbẹ̀mí ẹ̀ síbẹ̀, má jẹ́ kí wọ́n pa ẹ́ síbẹ̀. Bẹ́ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn ló ń ṣẹlẹ̀ lósì, ṣe ń ṣẹlẹ̀ sóbìnrin náà ló ń ṣẹlẹ̀ sọ́kùnrin. Ìgbà míì, nǹkan tí ojú ọkùnrin míì rí nínú marriage, kò lè bọ́ síta kó sọ ọ́, kó ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣe mọ̀ pé ẹ̀mí èèyàn báyìí ló jà jù. Ẹ̀mí tó bá wà láyé ló máa ṣàlàyé pé ńgbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, nǹkan tí mo ṣe ní, sùúrù tí mo ní nìyí, àbí bí mo ti ṣe tètè gbégbèsè rèé. Ṣùgbọ́n o, ó wá ṣe kókó, ṣe pàtàkì fún wa ká tètè máa gbégbèsè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú wá. Kò jẹ́ ìròyìn tuntun, ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ lè má ì tí gbọ́. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ gangan. Ṣùgbọ́n kó tó di pé màá lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ n mú ọ̀rọ̀ obìnrin yìí wá. Àkàwé ọ̀rọ̀ la máa fi ṣe fúnra wa o. Ṣá máa sọ pé agọ̀ ni, àbí ìfẹ́ ni, àbí ká sọ pé nítorí pé bí society wa ṣe máa ń kàǹtẹ̀ pé obìnrin tó bá ti lè sọ pé òun ké síta báyìí, ah, obìnrin yẹn ti dàjẹ́, àbí kí la lè tiẹ̀ sọ pé ó ṣẹlẹ̀ gan? Ẹ rí bí gbogbo ara yẹn ṣe dáràn jẹ. Ọkọ ẹ̀ ló nà án. Ọkọ ẹ̀ nà án bí ẹni máa kú ni o. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa nà án, kò ń ṣàkọ́kọ́, kò ń ṣẹ̀kejì lọ́kọ ẹ̀ ti máa ń nà án. Ìgbà tí ọkọ ẹ̀ wá nà án last, tó nà án tí gbogbo ara ẹ̀ rí bó ṣe rí, ni wọ́n bá mú ọkọ ẹ̀ náà, bá arrest ẹ̀, wọ́n dá dúró sí police station. Ṣé ẹ mọ̀ pé kò lè burúburú kó má kó ẹnìkan mọ́ni tó máa ń sọ? Kò tún yẹ kó jẹ́ ẹni tán fìyà jẹ, tó ń nà bí ejò àìjẹ báyìí ló yẹ kó tún gbéra lọ sí police station pé òun fẹ́ gbọ́kọ òun sílẹ̀. Báwo lọ̀rọ̀ òun ṣe jẹ́? Wọ́n nígbà tí wọ́n mú ọkọ ẹ̀, tí wọ́n detain ẹ̀ sí police station, gbogbo àwọn tó jẹ́ family ọkọ ní láyéláyé àwọn ò lè yọjú sí ẹranko tó ń na obìnrin, ẹranko tó ń na obìnrin tó tó báyìí, àwọn ò lè yọjú síbẹ̀, pé kò ń ṣe ní kò ń ṣàná ló ti máa ń ṣe é. Àwọn dẹ̀ ti máa ń warn ẹ̀, kò gbọ́. Wọ́n nígbà tí wọ́n ṣáà láwọn ò ní yọjú síbẹ̀. Ẹ ní kò síyàlẹ́nu, ẹ ní believe pé woman yìí dẹ̀ gbéra, ó dẹ̀ lọ bail ọkọ ẹ̀ pẹ̀lú ₦10,000. Ó bail ọkọ ẹ̀ pẹ̀lú ₦10,000 ló fi gba ọkọ ẹ̀ kúrò ní police station, nígbà táwọn èèyàn sọ pé àwọn ò ní í gba ọkọ ẹ̀ kúrò ńbẹ̀. Nígbà tó máa sọ̀rọ̀, tán bá kúkú gbé lọ sí court, tó end up sí prison, ṣé ojú wo náà fẹ́ kó kí gbogbo àwọn èèyàn máa fi wò ó? Tó end up sí prison, ṣé òun máa wá lè dúró kóun jókòó sílé, kóun máa jẹun, kínú òun dùn pé ah, òun ti rán ọkọ òun lọ sẹ́wọ̀n o? Ó nítorí ẹ̀ lòun ṣe lọ fi ₦10,000 tóun lọ fi gba ọkọ òun, tóun lọ fi gbà sílẹ̀. Bẹ́ẹ̀ ọkùnrin yìí o, kò ní nǹkan kan tó ń contribute nínú marriage yìí o. Gbogbo àwọn ọmọ tó wà nínú marriage yìí, obìnrin ló ń take care responsibility wọn. Ó ń san school fees ni, ó ń ṣe wípé bóyá ọmọ tiẹ̀ sick lẹ́ẹ̀kan àbí nǹkan kan, obìnrin náà ló ń take up gbogbo responsibility yẹn. Ọkọ ọkùnrin yẹn ò ní nǹkan kan tó ń ṣe ju pé kọ́rọ̀ di ọ̀rọ̀, kó mú ìyàwó ẹ̀, kó nà bí ẹni máa kú. Kó bá dẹ̀ tún ti kọ kó wọ́n jọ ní sex báyìí, á kò ní choice, ó gbọ́dọ̀ gbára sílẹ̀ ni. Ẹ wá dúró, irú obìnrin tí ó ṣe irú nǹkan báyìí, ṣé ká sọ pé obìnrin dáadáa ni àbí dàkejì? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ṣé ẹ mọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, díẹ̀díẹ̀ díẹ̀ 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 díẹ̀, ó máa ń padà lódidi ni? Irú nǹkan tí obìnrin tí ó rọra ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tí kò wo ewu tó wà ńbẹ̀, tí kò wo nǹkan tó lè tipasẹ̀ ẹ̀ jáde, ó sì padà gbé obìnrin kan Ó ti padà gbé dé àgọ́ ọlọ́pàá báyìí tó ti wà ní bèbè pé ó ń wo ẹ̀wọ̀n lọ́ọ̀ọ́kán. Ẹ máa máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Bèbè ẹ̀wọ̀n báwo? Bẹ́ẹ̀ ni, ó ti padà gbé dé bèbè ẹ̀wọ̀n báyìí. Ní àná ni wọ́n ní lọ́lọ́pàá mú obìnrin kan nílùú Ọ̀yọ́ ẹ̀ pé ó gún ọkọ ẹ̀ pa. Obìnrin yẹn náà porúkọ ẹ̀ ní Ọdúnayọ̀ Olúmọlé, ọmọ 27 year old ni. Ó ti land sí àgọ́ ọlọ́pàá báyìí fún ẹ̀sùn pé ó gún ọkọ ẹ̀ Ọlámilékan Salaudeen, ìyẹn 35 years old, ó gún pa lórí ọ̀rọ̀ pé jẹ́ kí n jẹran súnkun sí o, mi ì jẹ́ kó jẹran súnkun sí o, lórí ọ̀rọ̀ pé mo fẹ́ ní sex, mi ò ní sex. Nígbà tí Ọdúnayọ̀ tó máa ṣàlàyé ọ̀rọ̀, ó ní wàhálà náà ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Eléyìí tó jẹ́ pé ọkọ ẹ̀ ni ó jẹ́ pé ó máa ń fún ní wàhálà ní gbogbo ìgbà. Kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìjà tó jẹ́ pé oníkálukú wọn lọ lọ́tọ̀ọ̀tọ̀ fún 3 good months. Oṣù 3 ni wọ́n fi pínyà pé mi ò ṣe mọ́. Wọ́n ní ṣé ẹ mọ̀ pé ẹ̀ẹ̀kan báyìí lèèyàn máa ń kọ nǹkan téèyàn ò bá fẹ́. Nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ tí wọ́n ti lọ fún oṣù 3 tó ní kálukú ti lọ. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé obìnrin tó láròjinlẹ̀ ni, tí ò wo pé kí làwọn èèyàn máa sọ, kí ni nǹkan tó máa ṣẹlẹ̀, á dúró lórí ìpinnu ẹ̀ pé mi ò ṣe mọ́ ni sẹ́ẹ̀ kó tó di pé ọ̀rọ̀ di bó ṣe rí. Lálẹ́ ọjọ́ burúkú èṣù gbomi mu tíṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀, wọ́n ní ọkọ ẹ̀ ó kàn ní ó yá o, jẹ́ ká jọ ṣeré ìfẹ́ o. Wọ́n ní eré ìfẹ́ yẹn ló di pé mi ò fẹ́, kò wù mí ṣe, kò ara mi ò ṣe, ara mi ò gbé, ó ti rẹ̀ mí, mo ṣe wàhálà látàárọ̀ tíyàwó sọ. Wọ́n níyàwó ò tí sọ̀rọ̀ tán, bọ́kọ ṣe mú fóònù tó la fóònù ìyàwó ẹ̀ mọ́lẹ̀ nìyẹn. Ó lẹ fóònù yẹn mọ́lẹ̀ tí fóònù yẹn túká. Ìbínú yìí ni ìyàwó fi wá wò pé ah, kí lòun lè ṣe, kí lòun lè ṣe, kí lòun lè ṣe tó lè dùn. Bó ṣe lọ mú ọ̀bẹ nìyẹn. Àfi gbà ló fi ọ̀bẹ gún ní ọkàn àyà. Wọ́n dùn sọ́tùn dùn sósì o. Wọ́n dùn sọ́tùn dùn sósì. Wọ́n gbé làgbàlàgbà làgbàlùgbòlògbò. Ọlámilékan gbàbẹ̀ jásẹ̀. Ọ̀rọ̀ di bó lọ ìyá mi. Ìṣẹ́jú mélòó lèèyàn fi ń dọ̀daràn? Ìṣẹ́jú mélòó ni apààyàn lobìnrin yẹn, ó ti dájú jù, ó ti. Wọ́n ní bí ọ̀rọ̀ yìí bó ṣe di lọ́bọ̀lọ́bọ̀ tó di police station rèé o. Nígbà tán fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Dọ́bà nílùú Ọ̀yọ́ létí pé báyìí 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 ìyàwó ti gún ọkọ ẹ̀ pa. Ṣé ẹ rí i pé èyí tí mo kọ́kọ́ sọ, eléyìí tí ọkọ ẹ̀ nà bí ẹni máa kú, tí àwọn èèyàn wá tó jẹ́ ẹlẹ́yinjú àánú tán gbé ọkùnrin yẹn lẹ̀ pé jẹ́ á lọ bẹ́ẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ díẹ̀, bóyá tó bá ti ẹ̀gbẹ̀kọ́ díẹ̀ tó bá padà dé, orí ẹ̀ á straight, tó lọ padà gba ọkọ ẹ̀ pẹ̀lú ₦10,000. Ṣé ẹ mọ̀ pé tó bá di lọ́jọ́ kan tí frustration bá wọnú ayé woman yìí náà, ṣé ẹ mọ̀ pé ó lè ṣe anything pẹ̀lú gbogbo pains tó ti ń pass through, tó rò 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 rò, ṣé ẹ mọ̀ pé ó lè ṣe anything? Ẹ wá wo tọdún ayọ̀ yìí sìn lórí pé mo fẹ́ ní sex, mi ò ní sex, tí ò ń ṣe nǹkan tó ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ó wá mú fóònù ìyàwó ẹ̀, ó lẹ̀ mọ́lẹ̀, ó fọ́, ó túká. Gbogbo wa dẹ̀ nìyí, arára gba ìbínú sí ara jura wa lọ. Ìyàwó wò pé kí lòun lè ṣe tó lè dùn ún. Èṣù bá gbé wọ̀, ló bá mú ọ̀bẹ ló fi gún ọkọ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ilé téṣù bá ti kọ́lé tó ti cast ẹ̀ sí, ilé yẹn ṣòro láti máa gbé. In fact, gbogbo pé àwọn religious leader wa, Ọlọ́run ọba ò sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run ṣe báyìí, ó ń dá a lot of things sílẹ̀ nínú marriage, nínú life obìnrin àtọkùnrin gan. Nísìnyí Ọdúnayọ̀ ti wà ní police station láti àná. Ó máa já sọ́tùn, ó máa já sósì ní Ọlọ́run ló mọ̀. Torí ọmọ tó ṣe torí ẹ̀ padà sílé ńsìn, àwọn ọmọ ti dọmọ ọlọ́mọ. Ọkùnrin ọ̀hún tó torí pé mo fẹ́ ní sex pẹ̀lú ẹ̀, ó bínú, ó lẹ fóònù ìyàwó ẹ̀ mọ́lẹ̀, ó ṣe nǹkan tó dùn ìyàwó ẹ̀. Òun náà ti débi tí ò lè rojọ́ mọ́ báyìí. Kò lè bẹ̀ bojú wẹ̀yìn ṣàtúnṣe mọ́. Òun náà ti débi tí ó ti máa gé ka àbámọ̀ jẹ. Ìyàwó náà ti débi tí ó ti máa gé ka àbámọ̀ jẹ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ló wà nínú wàhálà ìdààmú dààbò yìí tí ò mọ bó ṣe fẹ́ lọ, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Bóyá kẹ́ ẹ padà sẹ́yìn, bóyá kẹ́ ẹ dúró sáàárín, Bóyá kẹ́ ẹ lọ sọ́wọ́ iwájú, ọwọ́ yín ló wà o. Kò sẹ́nì kankan tí ó bá yín fọwọ́ kọ nǹkan tí ó bá yẹ kẹ́ ẹ kọ. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, kò sẹ́nì kankan tí ó bá yín ṣe. Ìgbésẹ̀ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kí là ń para wa nínú marriage sí? Èmi o, ẹ̀mí mi ò ní bọ́ sọ́wọ́ ọlọ́wọ́. Ẹ̀mí mi ò ní bọ́ nínú ìgbéyàwó mi. Ẹ̀mí ọkọ mi ò ní bọ́ mọ́ mi lọ́wọ́ o. Ẹ̀mí ọkọ mi ò ní bọ́ sínú ìgbéyàwó yìí o. Ẹ̀yin náà ṣe ládùúrà lọ́dọ̀ tiyín. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Kí ni lágbájá ó wí? Kí ni tàmẹ̀dò ó wí? Ọ̀rọ̀ kan lẹ̀kan baálé o. Tí ó bá ṣẹlẹ̀ tán, á kan jẹ́jẹ́ ni mo jókòó mi. Kò ní jù báyìí lọ lórí bó tún ṣe ń lọ ní ti àsìkò yìí. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, Àwarawa TV. Kẹ́ ẹ bá wa share fídíò yìí, kẹ́ like, kẹ́ dẹ̀ comment. Ẹ ṣé púpọ̀.